Ẹ kọ́kọ́ wo fídíò tó wà lókè ẹ̀ náà. Ẹ wo fídíò yìí, mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹ wo fídíò tó wà lókè.
Oríyọmí, dìde.
Yomi Hamzat ló ń lọ yẹn. Ìgbà tóun fúnra ẹ̀ máa fi débẹ̀, ibẹ̀ ti wà crowded, ibẹ̀ ti wà crowded tóun fúnra ẹ̀ máa fi débẹ̀. Báwo ni olórí fúnra ẹ̀ gan ṣe fẹ́ wọlé? Báwo làwọn tó fẹ́ pín nǹkan kan ṣe fẹ́ wọlé? Because ohun tí wọ́n fẹ́ pín gan, wọn ò tí ì kó débẹ̀. Now, ẹ wá jẹ́ ká wò tí Àbújá náà bóyá ṣẹlẹ̀ ni o. A lot of people náà ló kú ní Àbújá, bẹ́ẹ̀ náà ló ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò bẹ́ẹ̀ náà. Now, àwa ń sọ̀rọ̀ wípé ẹnìkan ló lu ọmọ kan, ẹnìkan ló lu ọmọ kan. Ẹ wá jẹ́ kí n kúrò ńbẹ̀, ibi tí mò ń lọ ọ̀tọ̀. Ṣẹ́rí ibi tí mò ń lọ lórí àwọn ẹlẹgbẹ́ mi náà sì ni mò ń lọ lé lórí. Ṣẹ́rí ìran ti kúrò ní kọ́bọ̀ tọ́rọ́. Ṣẹ́rí, báyìí ni Olúwa wí fún mi, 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 tí gbogbo yín kàn ń sọ kiri, ìran fún Alhaji Oríyọmí Hamzat, ìran fún Naomi, ìran fún nǹkan kan. Ẹ̀sà, ṣẹ́rí àwọn àkókò kan wà, ibi tí stupidity gbogbo wa wà. Àwọn àkókò kan wà kì í ṣe àkókò ìran. Àwọn àkókò kan wà kì í ṣe àkókò wípé Olúwa sọ fún mi pé, kì í ṣe àkókò pé mo gbóhùn Olúwa, kì í ṣe àkókò tó o bá gbóhùn Olúwa, ó gbọ́ sára tiẹ̀ ni. Tó o bá gbóhùn Olúwa, ohun tí wọ́n nídìí ń bẹ̀ yẹn, òun ni prayer àti ẹ̀bẹ̀, ẹ̀bẹ̀ sí ìjọba, because ìjọba ló mú wọn, ìjọba ló ń bá wọn fà, ìjọba ló ń bá wọn fà everything. So ẹ̀bẹ̀ sí ìjọba pé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú, ẹ ṣe gbá, ẹ ṣàwo. Kì í ṣe pé Olúwa ti sọ fún mi pé, Olúwa ti sọ fún mi pé ẹnìkan fẹ́ jẹ̀yà, Olúwa ti sọ fún mi pé ẹnìkan fẹ́ ṣe nǹkan kan, pé Olúwa ti sọ fún mi pé ẹnìkan fẹ́ ṣe nǹkan kan. Ṣé ní gbogbo àwa wòlíì tí a máa ń sọ pé àwa ń wà nínú ilé májẹ̀mú, ẹ̀sà, ṣó yẹ kí àwa ń wọlé májẹ̀mú náà? À ń wọlé májẹ̀mú lọ́jọ́ tá à ń wọlé májẹ̀mú. Ṣó yẹ kéèyàn wọlé májẹ̀mú gan kí gbogbo ayé mọ̀ pé ó wọlé májẹ̀mú ni? Ṣó yẹ kó wà nínú ilé májẹ̀mú kó ṣáà máa gbé kámẹ́rà sí ẹ lójú, wọ́n tó wà nínú ilé májẹ̀mú, tó wà nínú ilé tó róòrùn, tó rí gbogbo ẹ̀, tó rí everything, òòrùn ó wà nínú ilé májẹ̀mú. Kámẹ́rà yẹn, ṣé kámẹ́rà yẹn kò gbé ojú ẹ bọ́ sínú ayé lọ rí oòrùn ni? Kámẹ́rà yẹn gbé ojú ẹ bọ́ sínú ayé lọ rí oòrùn náà. Ẹ má máa sọ wá lẹ́nu mọ́, ẹ má jẹ́ kí wọ́n máa rí bíi pé ẹ wọ́n sọ̀rọ̀ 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 sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ṣe sọ nígbà ayé Tinubu, bẹ́ẹ̀ ṣe sọ nígbà ayé gbogbo ẹ̀, bẹ́ẹ̀ ṣe sọ nígbà tí gbogbo kinní tá à ń sọ fún yín gbà yẹn náà tẹ́ ẹ gbọ́, tí ẹ ń sọ ìran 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 ọjọ́ sí tẹ́ ẹ sọ tó yí bákan tó yí dànù, tẹ́ ẹ sọ tó yí dànù náà lẹ́ ń sọ. Olúwa sọ pé Alhaji Oríyọmí ti sọ pé, Alhaji Oríyọmí sọ pé kinní kan kinní kan. Ok, nígbà tẹ́yìn kan dìde, ẹnìkan sọ pé wọ́n sọ pé ikú ọmọdé máa pọ̀, ikú ọmọdé tó fẹ́ pọ̀, at least ẹni tó fi ikú ọmọdé hàn pé ó máa pọ̀, kó àfà tiẹ̀ náà, kó àfà tiẹ̀ náà. Ṣé ibi náà ní ká máa rí, ká máa rí solution ni? You see, it's high time now pé jẹ́ kí ìran rẹ jẹ́ ẹ má yẹ kí n tàn yín. I will tell you something now. Ó ní wòlíì tí a rán sí àdúgbò rẹ̀, ó ní wòlíì tí a rán sí agbègbè rẹ̀, ó ní wòlíì tí a rán sí ìlú, ó ní wòlíì tí a rán sí ìpínlẹ̀, ó ní wòlíì tí a rán sí orílẹ̀-èdè, ó ní wòlíì tí a rán sí gbogbo àgbáyé. Èyí tá a rán sádùúgbò, ó ń jíṣẹ́ àgbáyé. Èyí tá a rán sí agbègbè rẹ̀, ó ń jíṣẹ́ ìpínlẹ̀. Èyí tí a rán sínú yàrá tiẹ̀ fúnra ẹ̀ nìkan pé kó kàn ríran ilé wọn nìkan, ìyẹn ń jíṣẹ́ àgbáyé. So lórí ohun tó ṣẹlẹ̀ yẹ, jẹ́ kí olúkúlùkù kó dúró. Ẹ̀bẹ̀ ní ká máa bẹ̀ fún àwọn pípẹ́ yẹn pé kán gbàgbé ẹ̀, kán ṣe gbá, kán sì ṣe bí nìkan ló ti ṣẹlẹ̀, ká máa bẹ̀bẹ̀, ká dẹ̀ máa fi ọ̀rọ̀ tútù, ká máa sọ ọ̀rọ̀ tútù fún wọn. Ọlọ́run kó ṣe léyìí tó dára fún gbogbo àwọn òbí tí ọmọ wọn lọ, because tí ìbá ṣe wípé àìrí jẹ, àìrí mu, àìrí náà àti àìrí lò, ìfebipa, kí ló fẹ́ mú ènìyàn máa ju ọmọ láti orí fẹ́ǹsì, máa ju àbí máa dà wọ́n sínú ilé? Ẹ wo Alhaji Oríyọmí Hamzat bó ṣe ń bọ̀, ẹ rí i pé òun fúnra ẹ̀ gan, ọ̀nà dí gágá, ó dí gàgà mọ́. Bó ṣe escape gan, mo believe pé bóyá Ọlọ́run gan lẹ́mìí ẹni yẹn lò àtòun àti olórí Naomi ni, because bó ṣe lè escape láàrin àwọn èrò, èèyàn ní níkà pẹ̀lú singlet nìkan lòún wọ̀ délé, ó ti dé orí lomi ti ń ṣàn dé sálẹ̀. Ohun tó bá mu tó ti ṣẹlẹ̀ ńbẹ̀, tó dẹ̀ ti ká wọn mọ́ bẹ́ẹ̀, thank God pé wọn ò pa wọn, wọn ò nà wọn, wọ́n escape, wọ́n kúrò ńbẹ̀. Ṣé kó wá kán wá pa kó wá dọ̀rùn, kó wá máa sọ wípé oore ni mo dẹ̀ fẹ́ ṣe o? Àwọn tó dẹ̀ fẹ́ lọ gba oore, ìbájẹ́ pé wọ́n lóúnjẹ tí wọ́n fẹ́ jẹ nínú ilé wọn, ṣé wọ́n máa lọ síbẹ̀ ni? Àwa débẹ̀, gbogbo àwọn wòlíì tó wáyé kájọ, ọ̀rọ̀ yìí máa ń yà mí lẹ́nu gan.
Ìmí ló ń wà nínú ilé májẹ̀mú, wà nínú ilé májẹ̀mú, gbé kámẹ́rà sójú, òun sọ̀rọ̀ ságbáyé, ó ní òòrùn òòrùn. Ṣé ojú ẹ, kámẹ́rà ẹ, fídíò ẹ táwọn èèyàn ń wò wọ́n nú òrùn lẹ́lòmíì ti wò tó bá mọ̀ inú ojú ẹ ti rọrùn nìyẹn, if you don't know. You see, when we are talking about praying in the covenant room, you don't need to, gbogbo èèyàn gan gbọ́dọ̀ mọ̀ pé àfàwọn ìjọ ẹ àbáwọn èèyàn kankan náà pé daddy wà nínú ilé májẹ̀mú. You can pray for them, you can pray for them tójú ọba rọrùn, ṣùgbọ́n tó o ti gbójú ẹ sáré wà ilé májẹ̀mú, èmi ti rí yín náà. Ilé májẹ̀mú tẹ́ wà, èmi ti rí yín náà. Ilé májẹ̀mú tẹ́ wà, gbogbo èèyàn ti rí yín náà. Ilé májẹ̀mú tẹ́ wà, gbogbo èèyàn ti rí yín náà. So all those things, ó yẹ kí gbogbo wa máa mọ bó ti tọ́ àti bó ti yẹ láti jẹ́ṣẹ́. Ẹ jẹ́ ká bẹ̀bẹ̀, ká bẹ̀ ìjọba kó jọ, kó ṣíjú àánú wo Alhaji Oríyọmí Hamzat àti olórí Naomi, kó ṣíjú àánú wo wọn, because if they should do anything tó bá lè ṣe, tó bá tí a bá tètè bẹ̀bẹ̀ táṣe gbogbo ẹ̀ tó bá máa da lọ síwájú, kọ́kọ́ ò ní ṣe wọ́n lágbára lọ́run. Tó bá lè lọ fi ọwọ́ pé báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ lọ́tún lọ́sì tí wọ́n ń sọ tí wọ́n, Ọlọ́run Elédùmarè ó máa hard fún ẹ̀sà ìgbà yẹn lè bí ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀, because ó máa hard fáwọn èèyàn láti ṣoore. Gbogbo olóore pátápátá ń sìn, gbogbo ènìyàn tó fẹ́ padà máa ṣàánú nínú ọdún tá a fẹ́ wẹ̀ àbí ọdún, wọ́n ń wo ìdájọ́ tó máa wá lórí olórí Naomi àti gbogbo àti principal, wọ́n wo ìdájọ́ orí wọn. Tó bá ti lè ṣe ohun tí ò tọ́ lórí àwọn people yẹn, mo fọlọ́n ṣẹ̀rí, bí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹlòmíì á máa wo ẹlòmíì lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀ báyìí, kò ní ṣoore fún ẹlòmíì. Ṣé ẹni tí ó fẹ́ lọ ṣoore tí ẹ torí ẹ̀ tẹ́ fi síbi tí ò yẹ kó wà, ẹni tó bá fẹ́ bomi fún yàn náà, ó lè bomi fún ẹni tó fẹ́ gbé omi parí náà. Tó bá gbé omi parí, omi ẹ̀ náà máa ní ó pa náà. That is the reason why ló fi jẹ́ pé gbogbo ẹ̀ àti ń ṣọ́ra ṣọ́. Ara mélòó lèèyàn fẹ́ ṣọ́ tó fẹ́ ṣọ́? Èmi ń sìn ẹ́ lè rí mi kí n fún yàn lóróró mu láyé tí Jésù máa fi dé. Ó máa gbóròró ẹ wá láti lé ni. Èmi ni màá fún ẹ lóróró chọ. Mo lè fi àná ìtẹ́ lórí o bọ̀ pé mo fún ẹ lóróró mu, èyí tó gbé wá láti ilé ẹ ló máa mu. Wọn kì í sí ẹ lédè church kẹsàn pé ẹ fẹ́ ṣègbélé àbí ẹ fẹ́ jókòó ìgbélé. Ṣé mo márùn tó wà lára ẹni? Mo mọ tó ń ṣe ẹni wá. Let me pray for you. Padà lọ síbi tó ti ń tọ́jú ẹ, má sùn bí. So àwọn ìjọ míì wà tí wọ́n ti ń ṣègbélé, tí wọ́n ṣe gbọ́ ìgbà is good. Oníkálukú ló ní májẹ̀mú tiẹ̀, because if anything should happen, ẹ sà, kí la mọ̀ tó fẹ́ ṣẹlẹ̀ sẹ́ni tó fẹ́ sun church? Kí la mọ̀ tó ti wà lára ẹni tó fẹ́ mu òróró tẹ́ fẹ́ fún? Ìdí nìyẹn pé gbogbo wa fi tó fi tọ́ tí gbogbo wa fi sọ pé bẹ́ẹ̀ rí mi nínú mọ́tò tí mò ń drive lọ, ẹ lè rí kí n gbéyàn láyé. Bọ́n sọ pé ibà yìí mo lọ, ibo lẹ́ ń lọ? Mo ń lọ Èkó tí mo dẹ̀ ń lọ síbi tó ń lọ yẹn. I would rather give you transport fare ni. Mi ò ní ever gbé ẹ, because if anything should happen, ta lẹ́lẹ́rìí mi? Gbogbo ìyẹn lábàá, but kò sí bẹ́yàn ṣe lè kíyèsára tó. Ìkíyèsára, ìkíyèsára, káṣà máa kíyèsára náà ni ló ṣe yẹ ká máa bẹ̀ wọ́n. Ẹ tún wá jáde ẹni báyìí lolúwa wí lórí ọ̀rọ̀ torí ọmọ àmì bá jáde sí lórí bá tún jáde sí gbogbo ìran yín òfò náà ni kọ́ṣà lè sọ pé ẹ ń sọ̀rọ̀. Ẹ keep short. Let's begin to beg government pé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa. Ṣáà gbogbo ẹ̀yin tẹ́ ẹ kàn ń sọ̀rọ̀, tẹ́ ẹ ń sọ̀rọ̀, tẹ́ ẹ ń sọ̀rọ̀, kò sí nǹkan tó máa ṣe àwọn people yẹn lágbára Ọlọ́run. Olúkúlùkù kó kó ọ̀rọ̀ rẹ̀ jọ. Ẹ mọ tínú mi fi dùn ni pé thank God pé wòlíì ní yín tẹ́ ní ẹ̀ ń jíṣẹ́, wòlíì lèmi náà, mo fọlọ́run ṣẹ̀rí, wòlíì ni mi. So tẹ́ bá sọ pé ẹ sọ nǹkan kan, ẹ má jẹ́ kí n tàn yín. Àwọn nǹkan kan wà tẹ́ pé tẹ́ ẹ bá sọ, àwọn èèyàn gbọ́. Tá a bá gbọ́ láti mọ̀ pé gbogbo eléyìí tẹ́ ń sọ yẹn kò sọ̀rọ̀ ńbẹ̀. Ẹni ìran lórí Oríyọmí Hamzat àti ànájọ, kò sí ìran tó fẹ́ ṣiṣẹ́ mọ́. Ẹgbàgbé ìran ṣe rí gbogbo ìgbà tó bá yẹ kẹ́ ẹ sọ ìran, tẹ́ ẹ bá lọ sọ ìran, ọ̀run fúnra ẹ máa bínú fún yín, because ọ̀tọ̀ nígbà tí ọ̀run sọ ìran, ọ̀tọ̀ nígbà tí ọ̀run ní kẹ́ ẹ gbàdúrà, ọ̀tọ̀ nígbà tí ọ̀run ní kẹ́ ẹ kúnlẹ̀ kẹ́ ẹ bẹ̀bẹ̀. Àkókò tá a wà yìí, ìkúnlẹ̀ ká bẹ̀bẹ̀ ni, ìkúnlẹ̀ ká bẹ̀bẹ̀ kíjọba ká máa rawọ́ ẹ̀bẹ̀, ká máa rí wa time to time, 24/7 lórí social media. Àìfà Kristẹni gangan ló ti ẹ̀yẹ kó máa ṣe, kó máa bẹ̀bẹ̀. Mùsùlùmí ti gbà á, àwọn mùsùlùmí ń bẹ̀bẹ̀, àwa Kristẹni là ń la. Mùsùlùmí ń bẹ̀bẹ̀, wọ́n ń ṣe gbẹ, Kristẹni ń ríran. Ṣé ìran yín fẹ́ gbé wọn kúrò mẹ́ni? Ìran yín fẹ́ sọ pé the only thing you need is prayer now, and we continue begging them. Jáde gbogbo ẹ̀yin tẹ́ wà nílé májẹ̀mú, mo wà nílé májẹ̀mú, mo wà nílé májẹ̀mú, ilé májẹ̀mú ni mo wà yìí. Ó kú oríire. Ẹni bá fẹ́ wọlé májẹ̀mú, tí gbogbo ayé bá ti mọ̀ kó fẹ́ wọlé májẹ̀mú, ó wọlé májẹ̀mú, ẹ ọ̀rá jáde kó lọ máa ṣeré ẹ o. Báwo la fẹ́ wọlé májẹ̀mú tí gbogbo ayé ti mọ̀ yìí pé ilé májẹ̀mú tó wọ̀ yìí, pé ìjáde wà nílé májẹ̀mú, ó wà nílé májẹ̀mú, èmi ń wù ẹ̀, ó wà nílé májẹ̀mú, eléyìí ń wù ẹ̀, ó wà nílé májẹ̀mú, ó ló ń jíṣẹ́ sílé májẹ̀mú? They don't do that o. Èmi wọn bí tẹ́ ti gba training ti yín o. Ilé májẹ̀mú wà ń bẹ̀ wá sékè tó wáyé pọ́jọ́ 7 ẹ ló fẹ́ lò, wà lọ́jọ́ 7, bójọ́ 14, wà lọ́jọ́ 14, bójọ́ 21 days, wà lọ 21 days ẹ̀ tẹ́yàn tí ayé ò ní mọ̀ pé wà láyé, because ó ti kúrò láwùjọ ènìyàn, ó ti lọ. Ó wá wà nílé májẹ̀mú, ó ṣe data, ó wà nílé májẹ̀mú, ó gbójú sórí Facebook, ó wà nílé májẹ̀mú, ó ṣe data, ó tan WiFi, ó gbé sórí Facebook, ó bọ́ sí live, ó ṣe fídíò, ó wà nílé májẹ̀mú, wọ́n bá ẹ, ó wà nílé májẹ̀mú, ó ṣe fídíò, wọ́n bá ẹ gbé fọ́tò síra wọn, wọ́n bá ẹ edit gbogbo ẹ̀, ó dẹ̀ wà nílé májẹ̀mú. Nílé májẹ̀mú wo ló wà? Bàbá yìí máma ṣáà gbogbo yín jáde kó lè májẹ̀mú, ẹ má sọ̀rọ̀ mọ́, ẹ má sọ̀rọ̀ mọ́. Tó bá possible kó kú lè májẹ̀mú kí gbogbo àjọ kẹsẹ̀ lẹ́sẹ̀ ká lọ máa bẹ̀ wọ́n ní government house àbí nǹkan kan. Ò jẹ́ jáde lè májẹ̀mú kẹjẹ ká máa lọ àti gbogbo ẹ̀yin bàbá kẹjọ tó lọ lọ́rùn kẹjẹ kọ́ máa bẹ̀ ẹ́ jáde, ẹ sọ̀rọ̀. Gbogbo àwọn tó ń jíṣẹ́ ìran tí wọ́n ń sọ yìí, ìran tí wọ́n ń sọ yìí o, ìran wòlíì ni wa, lásìrí Ọlọ́run ni wa. Àkókò ìran wà, àkókò yìí tẹ́yìn máa ń sọ ìran lẹ́ máa ń jẹ́ kí wọ́n rí wa fín ní Nàìjíríà, because àkókò ẹ̀bẹ̀ ní àkókò lẹ́yìn máa ń fi àkókò ìran sí, àkókò ìran lẹ́yìn máa ń fi àkókò ẹ̀bẹ̀ sí. Ìgbà tí gbogbo ẹ̀ máa, in fact, ẹ máa ń gbé gbogbo ẹ̀ tẹ̀léra wọn tí kì í ṣiṣẹ́ pẹ̀lú ra wọn ni. Alájọ Oríyọmí Hamzat, torí máa kó yín yọ lágbára Ọlọ́run. Wòlíì Naomi, Olúwa máa kó yín yọ, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ lágbára lọ́wọ́ bá májẹ̀mú. Ọlọ́run máa dúró tì yín, kò ní sí ṣòro. À ń bẹ̀ ìjọba torí ibẹ̀ nìkan ni agbára wà báyìí, torí ibẹ̀ nìkan ni agbára wà báyìí.
Ṣọdẹ̀ ríwọ tó pè pé ẹ kìnìkan kìnìkan, èmi ni mi mọ tí mò ń sọ ẹ, bàbá yín bá tibẹ̀ tán pé òun gangan làgbà. Má worry, ẹ jọ gbà fúnra yín lọ. Ohun tẹ́mi fẹ́ sọ, èmi ti sọ yín. Tó bá dẹ̀ wọ́n anybody ní kó lọ sí so bóyá jẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ yẹn bá lóun lágbára, Ọlọ́run tó lágbára ju gbogbo wa wà. Bẹ́ẹ̀ nìkan bá lóun ráyè, ó máa fi ayé wọn ènìyàn, ayérayé á lọ fi ilẹ̀kùn ọ̀run wọn òun. That is just it. God bless you all. Ẹ má sọ ìran mọ́, ẹ̀bẹ̀ ni kẹ́ máa bẹ̀. Ẹ má sọ ìran, ẹ fi ìran sílẹ̀ sìn. Ẹ kúrò nínú ilé májẹ̀mú tẹ wà yẹn. Tó bá wọlé májẹ̀mú, ẹ wọlé májẹ̀mú, ẹ kó ti gbogbo lẹ̀kùn. Ah, mi ìríbi téèyàn ti ń wọlé májẹ̀mú tí wọ́n máa ṣe pé kí báwo máa ṣe wọlé májẹ̀mú, máa wọlé májẹ̀mú ọjọ́ máa iye ọjọ́ tí wọ́n fẹ́ lò máa lò ń bẹ̀. Èwo làbọ̀rọ̀ wọlé májẹ̀mú tí gbogbo ayé máa mo wà nulẹ̀ májẹ̀mú, wọ́n dẹ̀ rí fèsì mi kárí gbogbo gbogbo. Go and sit down.